Ètò ìdáná láti gba ire lẹ́nu àwọn òbí lọ́kọ-láya níbàámu pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá ni ó ṣíwájú ètò ìgbéyàwó alárinrin náà. Oyinkanṣọ́lá Ọlọ́ládé ni ó ṣe àfihàn pé ó jẹ́ ọmọ tí a bí nílé ire tí a sì kọ́ nílé ire lásìkò tí ó dúró láti gba ire lẹ́nu àwọn òbí kó tó di pé ó wọnú ìgbéyàwó lọ. Lẹ́yìn èyí ni wọ́n lọ sí ìjọ Ọlọ́run ti Redeemed Christian Church of God tí ó wà lábẹ́òkúta níbi tí àwọn ẹbí àti ọ̀rẹ́ ti parapọ̀ láti ṣàjọyọ̀ ètò ìgbéyàwó alárinrin ọ̀hún. Òjíṣẹ́ Ọlọ́run Báyọ̀ Ṣóǹdé rọ lọ́kọ-láya tuntun náà láti jẹ́ kí ìfẹ́ Kristi jinlẹ̀ nínú ilé wọn tuntun.
Pé gbogbo ẹni pé kán fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya, kí ìbẹ̀rù Olúwa kó sì wà nínú ayé wọn, kí wọ́n fi ìfẹ́ bára wọn lò. Ìfẹ́ ní àpọ̀jù òfin.
Àwọn lọ́kọ-láya ni wọ́n sọ ẹ̀jẹ́ ìgbéyàwó wọn di ọ̀tun tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ láti túbọ̀ máa fẹ́ràn ara wọn títí di ọjọ́ alẹ́. Àwọn òbí pàápàá kò ṣàì gba àwọn lọ́kọ-láya náà lámọ̀ràn tí wọ́n nílò fún ìgbéyàwó tí ó yanrantí.
Kí obìnrin lè enjoy ìgbéyàwó, kó lè gbádùn ìgbéyàwó ẹ̀, ó gbúdọ̀ máa gbàdúrà, ó dẹ̀ gbúdọ̀ máa faradà nǹkan. Torí o gbúdọ̀ sọ pé bọ́kùnrin bá ṣe gbé wá ni kí ìwọ náà ṣe gbé fún.
Àwọn àlejò ni wọ́n wá parapọ̀ níbi ìgbàlejò tí ó lárinrin náà. Níbẹ̀ ni a ti rí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA eléyìí tí ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàdá darí wọn, láì yọ àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ tó kọ́kọ́ ṣiṣẹ́ níléeṣẹ́ NTA Abẹ́òkúta tí a mọ̀ sí Pioneers Forum sọ́tọ̀, tí wọ́n sì parapọ̀ níbẹ̀ láti gbárùkù ti ọ̀kan lára wọn tí ó ń ṣe ìgbéyàwó fún ọmọ.
Mo kọ́ fẹ́ kí tọkọtaya òní pé wọ́n kú oríire. Ọlọ́run á ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn kalẹ̀, èrè á pọ̀ nínú ìgbéyàwó wọn. Ìrìn àjò ọ̀tun náà bẹ̀rẹ̀, wọ́n nílò ìfẹ́.
Níbi ètò náà ni wọ́n ti gé àkàrà òyìnbó ti ìgbéyàwó yìí tí àwọn lọ́kọláya sì ṣe ojúṣe wọn àkọ́kọ́ tí inú àwọn tó wà níkàlẹ̀ sì dùn tí wọ́n sì súre fún wọn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.